Ho! Wòlíì Àìsáyà ó sọ nípa ìgbéraga ìran ọmọbìnrin Síónì. Ìran ọmọbìnrin Síónì lóde òní náà, àdá méjì akọ́ òkè wòlíì Àìsáyà kò wí. Kó bá ka wòlíì Àìsáyà látorí 3 ẹsẹ̀ 16, ó sọ nípa òṣèkìhàn ọmọbìnrin Síónì kan tí hùwà ran, kan sá sọ́tún, kan sá sókè, kan ń lọ pẹ̀lú ọrùn rán kọ́ nà tàntàntàntàn bí ọrùn àkàlà kò fẹ́ yọ oúnjẹ. Ó sọ nípa ìran ohun bí àgéré kan wọ̀ sọ́sẹ̀ kan mú ṣe bàtà. Ó sọ nípa kété ọdẹ kan kó kọ́ra kẹ́yà ṣe wóró wàrà wóró wàrà wóró kan bá tẹ̀ lọ. Ó sọ nípa òṣekùrí síran ṣe ń rí kan bá yí ọbẹ̀ àsè àbúlé ìjọsìn. Kò jẹ́ pé àlùfáà gan ó fẹ́ yọ ọmọdé mọ́ kẹ́ ẹ sọ mọ́ lùgbà kí wóró ọ̀sẹ̀ àti wóró etí àtẹ̀yí kan kó kọ́ àti òrùka lọ́tún òrùka lòsì. Kò jẹ́ pé ìran ọmọbìnrin Síónì ń kún fún asán òfìfo ayé. Kétékété kẹtàn yánrán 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 yánrán. Àmọ́mọ́ dí kàn ríbi mú sí ọyọ́ mú sí múran ọyọ́ mú sóríran ọyọ́ tá mọ́ aṣọ kan wọ̀ sọ́ra. Ìgbéraga ọmọbìnrin Síónì pọ̀ débi pé ó gbàmúrìn ojú kà á mú o ní kò bá bọ́n ẹ sọ̀rọ̀ bóyá ó jù ọ́ ni àbí bóyá ètò ọ. Ọmọbìnrin Síónì ìgbéraga à ń rè pọ̀ bá wàá rẹ́gbẹ́ àbá rẹ wẹ́ ayọ̀kúnlẹ̀ kó wàá rẹ́gbẹ́ èyí rẹ wàá ṣe bẹ́ẹ̀ pọ̀n pọ̀n ṣe bá a sí ọ lọ́ọ̀tọ́ wò pé lé girama nínú ìjọsìn nílé ìjọsìn ṣùgbọ́n èsùn kò ṣàfihàn wí wọ́n mọ̀wọ̀ òmù kò ẹ̀ra kò jù ọ́ lọ. Kó bá jẹ́ pé òṣèkọ́ ti ń wá kó àtàn yanranyanran kí ráyè àṣàkíyèsí rẹ ló pa tọ́ra. Kó bá jẹ́ báàná ló ti kíyèsí ipò ẹ̀mí rẹ, kó ti tọ́jú ẹ̀mí rẹ, kó ti mú jíjẹ tẹ̀mí kó mi bọ́ ẹ̀mí rẹ. Ìbámọ̀ sùn ọ́, ìbámọ̀ dára. Wé polongo kété ohun burúkú ayé nípa ìmúra rẹ, ìwọṣọ rẹ, ẹ fa ọkàn ọ̀nìyàn, ìyẹn ọmọkùnrin Síónì, ẹ fà á sọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ṣe lè fà á lọ sínú ìjọba èṣù, ìjọba ẹ̀ṣẹ̀, ìjọba ẹ̀tàn. Kò ì polongo, kò ì polówó ọrùn bí ọrùn àgùnfọn, wàá rẹ̀ mú múrè bá wàá só mọ́rùn, èè ṣiṣẹ́ ni o bí aṣọ ni, èsùn kò á dà, èsùn kò á yí mórí rẹ, oríṣiríṣi jíwọ́n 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 múrìn lọ àtàmọ́. Bíbélì kan bá ti jí ọ dìde pẹ̀lú Kristi, ikọ́ àṣẹ àfẹ́rí wọn kì í lókè, èè ṣeun kẹ̀ nínú ayé níbẹ̀, kèṣe kò múra rẹ, ẹ́ kọrìndẹ̀ burú kò burújà ju ti àwọn ọmọ alẹ́jà ẹ̀yìn pàtí ká. Kéètì ṣe ṣe, ẹ́ kò gbàgbé àmọ̀ràn Paul Apostoli nípa ọ̀ṣọ́ tinú kò yẹ kí ọmọbìnrin Síónì kò yẹ kí a lépa. Ẹ́ wọ́n bẹ́ẹ̀ ká wọ́n èrò díjòkó ọ̀rà rẹ̀ balẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́ ilé àwọn dẹ̀ fẹ́ kọ́ ọ lóde náà àbí kọ́ a mọ́ ọ lójú àfi kọ́ a yí mọ́ a sí ọ àṣẹ̀wá àṣẹ̀bọ̀ wàá bẹ̀ sí ọ̀rọ̀ tí a ṣẹlẹ̀ wàá bẹ̀ sí àfèdè àfọ̀. Ìgbéraga ọmọbìnrin Síónì Ọlọ́run tọ́ka sí òun nípasẹ̀ wòlíì rẹ̀ wòlíì Àìsáyà bí ṣe lọ àárọ̀ sílẹ̀ lórí àgéré àgéré ẹ̀ṣẹ̀ àtìgbéraga kò gbéra rẹ léni. Kọ́rẹ́ alú ẹ̀mí òtìjú bẹ́ẹ̀ni kọ̀nìyàn mú ọ̀ṣọ́ wọ̀túnwọ̀sì kẹ́ ẹ mú ṣera rẹ̀ lọ́ṣọ́ pẹ̀lú tìjú.
Wàá lùtìjú, èsì kété bí kọ́ tẹ́ a sọ̀rọ̀, èsì kété bí kọ̀kọ́ tí a pariwo ẹrun ṣá. Ẹrù rẹ lùgbàmú rẹ̀ ẹ̀kan yóò dúró ṣá. Wẹ́ẹ̀ lẹ́mi òkóra ní léjánu. Wẹ́ẹ̀ ṣaláàrí irú kankan. Kọ́ kẹ́ ya lẹ́rù rẹ kọ́ ya jẹ́ pàṣà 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 nínú ṣọ́ọ̀ṣì. Ìgbà kọ̀ọ̀rọ̀ Ọlọ́run ń lọ. Bẹ́ẹ̀ náà ló dé mójú kó kété ọ̀nìyàn ya mọ́lẹ̀. Wàá rí ààrẹ bẹ́ẹ̀ pé wọlé tóbi jù. Wàá kàn wọ́n bẹ́ẹ̀ ni pé ẹ̀ṣọ́ Ọlọ́run kọ́ ṣẹ̀dáràn ọmọbìnrin Síónì. Ìṣe kan ti gbọ́sẹ̀, ìṣe kan ti rìn, ìṣe kan ti ṣaká rẹ, kàkà rẹ rẹ̀ ń bí aká alágẹ̀gà. Ọmọbìnrin Síónì, Ọlọ́run ránṣẹ́ sí ọ lónìí o, wí ṣe ni kó ronú padà. Ó gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbà. Kó rẹ́ra rẹ sílẹ̀, kó a rìn nínú ìwà mímọ́, ìwà òdodo, kó a lépa ìjọba ti Ọlọ́run, kó a lépa ìjọba èyí kan Ọlọ́run sọ pé ìran kò bá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ bíi tọmọ kékeré, ìran ńlá yóò yí ọbẹ̀. Ọmọkùnrin Síónì náà sì kọ́, ṣé wàá kọ́ ẹ̀kọ́ lọ́ra èèyàn ọmọbìnrin Síónì? Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán, àbọ̀rọ̀bá ẹ̀ náà wí sí ọmọlúàbí, kọ́ bá dẹ̀dẹ́nú rẹ̀ sí kọ́, á di òdìdí. Ire o,